Tó rọ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lẹ̀ ń wò láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Jídé Moronfolu ni oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà. Àwọn awakọ̀ ń kọminú wípé iye tí wọ́n ń ta epo rọ̀bì ti gbówó lórí ní gbogbo ibi ìtapo, bó tilẹ̀ jẹ́ wípé rúkèrúdò tí ó wà láàárín ìlú Amẹ́ríkà àti Iran ti dínkù, tí ó sì tún ti mú àdínkù bá awuyewuye tí ó wà ní ọjà epo rọ̀bì lágbàáyé. Lára akitiyan láti ró ètò ìdájọ́ lágbára ní ẹsẹ̀ kùkú, àwọn amòfin, ọba aláyé, àwọn adarí ìlú àti àwọn adarí iléeṣẹ́ ìjọba kórajọpọ̀ ní ilé ẹjọ́ májísíréètì ní Àgọ́ Ìwòye fún ìpàdé pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn tí àfojúsùn rẹ̀ jẹ́ kí àyè sí ìdájọ́ àti ìgbélárugẹ ètò ìdájọ́ tí ó dúró re kó wà. Fatima Hasan ń jábọ̀ ìròyìn, ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Ilé ìdájọ́ májísíréètì ni ó kó àwọn ọmọ ẹgbẹ́ onímọ̀ òfin, àwọn baálẹ̀ baálẹ̀, orí adé, ọrùn ìlẹ̀kẹ̀, ọ̀tọ̀kùlú ìlú àti àwọn ará agbègbè ìlú ọ̀hún jọ fún ìmọrírì àgbájọwọ́ ìgbékalẹ̀ ilé ẹjọ́ náà fún tolórí tẹlẹ̀mú, pàápàá jùlọ nínú ìlú náà àti agbègbè rẹ̀. Ilé ẹjọ́ májísíréètì náà ni ó ti fìgbà kan jẹ́ ilé ẹjọ́ ìbílẹ̀ léyìí tí Ẹnjiníà Gbénró Ọ̀ṣínúbùsì tí í ṣe ààrẹ Báṣọ̀run ti Àgọ́-Ìwòye ṣe agbátẹrù rẹ̀.
Glory of Almighty God and for advancement of justice, peace and equity in Ago-Iwoye and environs.
Ní kété tí wọ́n ṣí ilé ẹjọ́ náà, ọ̀gá àgbà adájọ́ ti ìpínlẹ̀ Ògùn, Adájọ́ Mosúnmọ́lá Dípẹ́ọlú àti Ìbùmàwé Àgọ́-Ìwòye Ọba Abdulrasaq Adénúgbà ṣàpèjúwe ìfilọ́lẹ̀ ilé ẹjọ́ náà gẹ́gẹ́ bí ohun àrà ọ̀tọ̀ tí wọ́n ti ń retí láti ọjọ́ tó ti pẹ́, léyìí tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ohun ìrọ̀rùn fún iṣẹ́ ìdájọ́ nínú ìlú náà, tí wọ́n sì gba àwọn ará ìlú lámọ̀ràn láti fi ọwọ́ kọ́wọ́ fikùn lukùn pẹ̀lú àwọn onímọ̀ òfin kí ìdájọ́ nílé ẹjọ́ náà lè máa lọ nírọ̀wọ́-rọsẹ̀. Alámòjútó kíkọ́ ilé ẹjọ́ náà, Ọ̀túnba Rahmon Ọdúnsì, ṣàpèjúwe bí inú rẹ̀ ṣe dùn tó bí ilé ẹjọ́ náà ṣe padà dúró ní reketente. Léyìí táṣojú ẹni tí ó ṣonígbọ̀wọ́ ilé ẹjọ́ náà, ìyẹn onímọ̀ ẹ̀rọ Gbénró Ọ̀ṣínúbùsì, sọ ìlàkàkà wọn àti ìgbìyànjú wọn lórí bí ilé ẹjọ́ náà ṣe dúró, léyìí tí wọ́n á sì rí i pé òun yóò dúró gẹ́gẹ́ bí ìgbélárugẹ ohun ìdàgbàsókè àti mú kí ìlú náà gòkè àgbà.
Gbogbo nǹkan tá a ṣe láti lè make sure pé ilé iṣẹ́ ìdájọ́ yìí ó ní nǹkan èròjà agbára láti lè ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ ní ìlú Àgọ́ Ìwòye.
Ìlú ló máa jèrè ẹ̀. And the more tí kíní bá sì wà ńbẹ̀, our own name will still stand. Orúkọ wa máa wà ní ìlú yìí pé àwọn alágbájá báyìí wọ́n ṣe báyìí. So it's a very nǹkan tó dáa la ṣe. A dẹ̀ believe pé wọ́n bá tún pè wá, a tún máa ready láti ṣe sí.
Ilé ẹjọ́ májísíréètì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí yìí ni àwọn èèyàn ń retí láti lè mú kí ìdájọ́ wà ní ìrọ̀wọ́-rọrùn, léyìí tí wọ́n sì lérò àwọn ará ìlú ó ní ìgboyà nínú iṣẹ́ ìdájọ́. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.
Ìṣíkẹta àwọn ọmọ Nàìjíríà tí wọ́n padà wá sílé tí iye wọn jẹ́ 289 tí àwọn adarí ìjọba àpapọ̀ méjì ní ilé-iṣẹ́ ìrìnàjò Nàìjíríà tí ó wà ní orílẹ̀-èdè South Africa darí gbé wá padà sí Nàìjíríà lára ipa kíkó kúrò àwọn ọmọ Nàìjíríà tí ó há sí inú ìgbógunti ẹ kúrò nílùú wa, ẹ padà sí ìlú yín tí àwọn ọmọ South Africa ń gbé tì wọ́n. Joel Pópóọlá ń jábọ̀ wípé adarí ohun tó ní í ṣe pẹ̀lú àwọn adúláwọ̀ ti iléeṣẹ́ ìjọba òkèèrè, Ambassador Haruna Ali Gombe, ẹni tí ó tẹ́wọ́ gba àwọn apadàbọ̀wálé náà, fi dá wọn lójú wípé kíkó ìṣí yòókù yóò jẹ́ ní kánkán. Ètò ọ̀gbìn tí ìjọba àpapọ̀ ṣe àtìlẹ́yìn fún lábẹ́ ètò ìrètí ìsọdọ̀tun ti Ààrẹ Bọ́lá Tinubu ti pegedé gẹ́gẹ́ bí àwọn àgbẹ̀ lábẹ́ àbúradà ẹgbẹ́ àwọn àgbẹ̀ ní Nàìjíríà, The Farmers Association of Nigeria, ní ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ tí wọ́n pèsè ajílẹ̀ lọ́fẹ̀ẹ́ fún láti mú kí ètò ọ̀gbìn rúgọ́gọ́ sí i, kí ètò ààbò oúnjẹ sùn wá bọ̀. Akọ̀ròyìn wa Agboola Elúfowójù wà níbi ètò pínpín náà ní Òde Rẹ́mọ. Ẹ gbọ́ látẹnu rẹ̀ sí i.
Alága ẹgbẹ́ àwọn àgbẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Alhaji Nuhu Abdulrasaq, wòye pé pínpín àpò mẹ́rin mẹ́rin ajílẹ̀ tí iye rẹ̀ pé 50 kg fún àwọn ọmọ ẹgbẹ́ àgbẹ̀ náà, èyí jẹ́ akitiyan ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti ṣàtìlẹ́yìn fún àwọn àgbẹ̀ nídìí rírí pé wọ́n ń pèsè oúnjẹ ní ànító àti àníṣẹ́kù. Ó gbóríyìn fún akitiyan ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso Ààrẹ Bọ́lá Tinubu nípa rírí pé oúnjẹ sun àwọn ọmọ orílẹ̀-èdè yìí bọ̀ lọ́pọ̀ yanturu nípa ṣíṣègbè fún àwọn àgbẹ̀.
Mo dẹ̀ believe pé fertilizer tá a gbà yìí, bí ìjọba ṣe ní ká lò náà la máa lò, tó yẹ pé láìpẹ́ láì jìnnà a máa rí èsì ẹ̀ nígboro. Tó bá máa fi di ọdún tó ń bọ̀, àbílẹ̀kọ oúnjẹ á tún pọ̀ jù báyìí lọ.
Alhaja Olúkẹ́mi Ògúnmóyè àti Kẹ́hìndé Adétọ́lá tí ó jẹ́ akọ̀wé àti alága ẹgbẹ́ náà ní ṣísẹ̀ntẹ̀lé ní ìjọba ìbílẹ̀ Àríwá Rẹ́mọ ni wọ́n sọ̀rọ̀ ní ṣísẹ̀ntẹ̀lé wípé ayẹyẹ náà jẹ́ mọ́nigbàgbé ní inú ìtàn ayé àwọn àgbẹ̀ orílẹ̀-èdè yìí. Wọ́n wáá rọ àwọn tó jẹ àǹfààní yìí láti rí i pé wọ́n fi ẹ̀mí ìmoore wọn sí Ààrẹ Bọ́lá Tinubu nípa ṣíṣètò àtìlẹ́yìn fún ìjọba rẹ̀.
Èmi náà tún ti ń bọ̀ tó jẹ́ pé ó máa fẹ́ kárí gbogbo àwọn àgbẹ̀ tó bá lo báǹkì àwọn àgbẹ̀ tó jẹ́ BOA, wọ́n máa yá wọn ní ẹ̀yáwó ṣékélé ṣékélé tó jẹ́ pé iṣẹ́ wọn á lè máa lọ síwájú sí i.
Wọ́n sọ pé kí a fún àwọn àgbẹ̀ wa kọ̀ọ̀kan ní àpò NPK 20-20 mẹ́rin mẹ́rin fún àwọn ènìyàn wa, èyí tí àwa dẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí alábàápín nínú ẹ̀.
Àwọn tó jẹ àǹfààní ajílẹ̀ ọ̀fẹ́ yìí náà sọ èrò ọkàn wọn.
Ìyà ti jẹ àgbẹ̀ lọ́pọ̀lọpọ̀ sẹ́yìn, ṣùgbọ́n a dẹ̀ dúpẹ́ pé lọ́wọ́ yìí ire ti sì wá bọ̀.
Àpapọ̀ 20,160 àpò ajílẹ̀ tó jẹ́ oní 50 kg ni wọ́n pín fún gbogbo ìpínlẹ̀ Ògùn, ní èyí tí wọ́n ti pín 400 rẹ̀ fún àwọn ẹgbẹ́ àgbẹ̀ ní Àríwá Rẹ́mọ. Láti Òde Rẹ́mọ, Agboola Elúfọ̀ọ́jù ló ń jábọ̀ ìròyìn.
Jíjẹ́ kí akitiyan àti ró ètò ààbò lágbára jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ̀síwájú, àgbáríjọpọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ ní Nàìjíríà ní ìpínlẹ̀ náà ti ṣe ìrànwọ́ 50 ọkọ̀ iṣẹ́ fún àwọn ilé-iṣẹ́ aláàbò láti ran ìdènà ìwà ọ̀daràn àkókò láti dáhùn sí ìpè pàjáwìrì láti ṣàkóso òfin àti ètò. Àwọn ọkọ̀ náà ni wọ́n fi lélẹ̀ fún àǹfààní ìrànwọ́ fún àwọn ilé-iṣẹ́ ààbò ní olú ilé-iṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó wà ní Òṣogbo. Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ìwọ̀nba àròyìn tá a ní fún yín lónìí ni ohun gbogbo di ọ̀la lọ́lọ́rọ̀ àbí kó tó dìgbà náà ká sùn re o, ó dàárọ̀.